Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ karùn-ún nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Númérì orí 10, Númérì orí 11, Lúùkù orí 8. Lẹ́yìn náà, à ka orin Dáfídì orí 55. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 10. Àwọn fèrè fàdákà. Olúwa sì sọ fún Mósè pé, ìwọ ṣe ìpè fàdákà méjì, iṣẹ́ ọnà lílù ni kí o ṣe wọ́n, ìwọ ó sì máa fi wọ́n pe àjọ, ìwọ ó sì máa fi wọ́n ṣí ibùdó. Nígbà tí wọ́n bá fún wọn, kí gbogbo ìjọ kí ó pé sọ́dọ̀ rẹ lí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Bí ó bá ṣe pé ìpè kan ni wọ́n fún, nígbà náà ni kí àwọn ìjòyè olórí ẹgbẹẹgbẹ̀rún ènìyàn Israẹli kí ó péjọ sọ́dọ̀ rẹ. Nígbà tí ẹ̀yin bá sì fún ìpè ìdágìrì, nígbà náà ni kí àwọn ibùdó tí ó wà ní ìhà ìlà-oòrùn kí ó ṣí síwájú. Nígbà tí ẹ̀yin bá sì fún ìpè ìdágìrì nígbà kejì, nígbà náà ni kí àwọn ibùdó tí ó wà ní ìhà gúúsù kí ó ṣí síwájú, kí wọn kí ó sì fún ìpè ìdágìrì ṣíṣí wọn. Ṣùgbọ́n nígbà tí a ó bá pe ìjọ pọ̀, kí ẹ fún ìpè, ṣùgbọ́n ẹ kò gbọdọ̀ fún ti ìdágìrì. Àwọn ọmọ Aaroni, àwọn àlùfáà ni kí ó sì fún ìpè náà, kí wọn kí ó sì máa ṣe ìlànà láéláé fún yín ní ìran ìran yín. Bí ẹ̀yin bá sì lọ sí ogun ní ilẹ̀ yín lọ ìpàdé àwọn ọ̀tá tí ń ni yín lára, nígbà náà ni kí ẹ̀yin kí ó fi ìpè fún ìdágìrì, a ó sì rántí yín níwájú Olúwa Ọlọ́run yín, a ó sì gbà yín lọ́wọ́ àwọn ọ̀tá yín. Ní ọjọ́ ayọ̀ yín pẹ̀lú, àti ní àjọ yín, àti ní ìbẹ̀rẹ̀ oṣù yín, ni kí ẹ̀yin kí ó fún ìpè sórí ẹbọ sísun yín àti sórí ẹbọ ti ẹbọ àlàáfíà yín, kí wọn kí ó lè máa ṣe ìrántí fún yín níwájú Ọlọ́run yín. Èmi ni Olúwa Ọlọ́run yín. Àwọn ọmọ Israẹli ṣí àgọ́ wọn. Ó sì ṣe ní ogún ọjọ́ oṣù kejì, ní ọdún kejì, ní àwọsánmọ̀ ká sókè kúrò lórí àgọ́ ẹ̀rí. Àwọn ọmọ Israẹli sì dìde ìrìn wọn láti ijù Sinai, àwọsánmọ̀ náà sì dúró ní ijù Parani. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣí gẹ́gẹ́ bí àṣẹ Olúwa nípa ọwọ́ Mósè. Ọ̀págun ibùdó àwọn ọmọ Juda sì kọ́ ṣí gẹ́gẹ́ bí ogun wọn. Olórí ogun rẹ̀ sì ni Náṣónì ọmọ Amminadabu. Olórí ogun ẹ̀yà àwọn ọmọ Isakari sì ni Nataneeli ọmọ Suari. Olórí ogun ẹ̀yà àwọn ọmọ Sebuluni ni Eliabu ọmọ Heloni. A sì tú àgọ́ náà palẹ̀, àwọn ọmọ Gerṣoni àti àwọn ọmọ Merari tí ń ru àgọ́ sì ṣí. Ọ̀págun ibùdó Rúbẹ́nì sì ṣí gẹ́gẹ́ bí ogun wọn.
Elisuri ọmọ Ṣedeuri sì li olórí ogun rẹ̀. Àti olórí ogun ẹ̀yà àwọn ọmọ Simeoni ní Ṣelumieli ọmọ Ṣuriṣaddai. Àti olórí ogun ẹ̀yà àwọn ọmọ Gadi ní Eliasafu ọmọ Deueli. Àwọn ọmọ Kohati tí ń ru ohun mímọ́ sì ṣí, àwọn tí ìṣáájú a sì máa gbé àgọ́ ró dé àtidé wọn. Ọ̀págun ibùdó àwọn ọmọ Efraimu sì ṣí gẹ́gẹ́ bí ogun wọn. Eliṣama ọmọ Ammihudu sì li olórí ogun rẹ̀. Àti olórí ogun ẹ̀yà àwọn ọmọ Manase ní Gamalieli ọmọ Pedasuri. Àti olórí ogun ẹ̀yà àwọn ọmọ Benjamini ní Abidani ọmọ Gideoni. Ọ̀págun ibùdó àwọn ọmọ Dani tí ó kẹ́yìn gbogbo ibùdó, sì ṣí gẹ́gẹ́ bí ogun wọn. Olórí ogun rẹ̀ sì ni Ahieseri ọmọ Ammiṣaddai. Àti olórí ogun ẹ̀yà àwọn ọmọ Aṣeri ní Pagieli ọmọ Okrani. Àti olórí ogun ẹ̀yà àwọn ọmọ Naftali ní Ahira ọmọ Enani. Báyìí ni ìrìn àwọn ọmọ Israẹli gẹ́gẹ́ bí ogun wọn, wọ́n sì ṣí. Mose sì wí fún Hobabu ọmọ Ragueli ará Midiani, àna Mose pé, Àwa ń ṣí lọ sí ibi tí Olúwa ti wí pé, Èmi ó fi fún yín. Wá bá wa lọ, àwa ó sì ṣe ọ́ lí oore, nítorí pé Olúwa sọ̀rọ̀ rere nípa Israẹli. Òun sì wí fún un pé, Èmi kì yóò lọ, ṣùgbọ́n èmi ó padà lọ sí ilẹ̀ mi àti sọ́dọ̀ ará mi. Ó sì wí pé, Má ṣe fi wá sílẹ̀, èmi bẹ̀ ọ́, ìwọ sá mọ̀ pé ní ijù li àwa dó sí, ìwọ ó sì máa ṣe ojú fún wa. Yóò sì ṣe, bí ìwọ bá bá wa lọ, yóò sì ṣe pé orekóore tí Olúwa bá ṣe fún wa, òun náà li àwa ó ṣe fún ọ. Àwọn ènìyàn náà tẹ̀síwájú, wọ́n sì ṣí kúrò ní òkè Olúwa ní ìrìn ijọ́ mẹ́ta. Àpótí májẹ̀mú Olúwa sì ṣíwájú wọn ní ìrìn ijọ́ mẹ́ta láti wá ibi ìsinmi fún wọn. Àwọsánmà Olúwa ń bẹ lórí wọn lí ọ̀sán, nígbà tí wọ́n bá ṣí kúrò nínú ibùdó. Ó sì ṣe, nígbà tí àpótí ẹ̀rí bá ṣí síwájú, Mose a sì wí pé, Dìde Olúwa, kí a sì tú àwọn ọ̀tá rẹ ká, kí àwọn tí ó kórìíra rẹ kí ó sì sálọ kúrò níwájú rẹ. Nígbà tí ó bá sì sinmi, òun á wí pé, Padà, Olúwa, sọ́dọ̀ ẹgbàágbàárún àwọn ènìyàn Israẹli. Númérì orí 11. Ibi tí wọ́n sọ ní Tàbérà. Àwọn ènìyàn náà ń ṣe ìráhùn, wọ́n ń sọ ohun búburú lí etí Olúwa. Nígbà tí Olúwa sì gbọ́, ìbínú rẹ̀ sì ru, iná Olúwa sì ràn nínú wọn, ó sì run àwọn tí ó wà ní òpin ibùdó náà. Àwọn ènìyàn náà sì kígbe tọ̀ Mósè lọ. Nígbà tí Mósè sì gbàdúrà sí Olúwa, iná náà sì rẹlẹ̀.
Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Tabera, nítorí tí iná Olúwa jó láàrín wọn. Mósè yan 70 olórí. Àwọn àdàlù ọ̀pọ̀ ènìyàn tí ó wà pẹ̀lú wọn ṣe ìfẹ́kúfẹ̀ẹ́, àwọn ọmọ Israẹli pẹ̀lú sì tún sọkún wí pé, Ta ni yóò fún wa ní ẹran jẹ? Àwa rántí ẹja tí àwa ti ń jẹ ní Ejibiti lí ọ̀fẹ́, àti àpàlà, àti bàrà, àti ewébẹ̀, àti àlùbọ́sà, àti ewéko. Ṣùgbọ́n nísinsin yìí ọkàn wa gbẹ, kò sí ohun kan rárá bí kò ṣe mánà yìí níwájú wa. Mánà náà sì dàbí irúgbìn kòríáńdérì, àwọ̀ rẹ̀ sì dàbí àwọ̀ òkúta bẹdelíùmù. Àwọn ènìyàn náà a máa lọ káàkiri, wọn a sì kó o, wọn a sì lọ̀ ọ́ nínú ọlọ, tàbí wọn a sì gún un nínú odó, wọn a sì sè é nínú ìkòkò, wọn a sì fi dín àkàrà, ìtọ́wò rẹ̀ sì rí bí ìtọ́wò àkàrà òróró. Nígbà tí ìrì bá sì sẹ̀ sí ibùdó lí òru, mánà ha bọ́ sí i. Nígbà náà ni Mósè gbọ́ àwọn ènìyàn ń sọkún ní ìdílé wọn, olúkúlùkù lí ẹnu ọ̀nà àgọ́ tirẹ̀. Ìbínú Olúwa sì ru sí wọn gidigidi, ó sì burú lójú Mósè. Mósè sì wí fún Olúwa pé, Nítorí kí ni ìwọ fi ń pọ́n ìránṣẹ́ rẹ lójú? Nítorí kí ni èmi kò sì ṣe rí oore-ọ̀fẹ́ lí ojú rẹ, tí ìwọ fi di ẹrù gbogbo ènìyàn yìí lé mi? Í ṣe èmi li ó lóyún gbogbo ènìyàn yìí? Í ṣe èmi li ó bí wọn, tí ìwọ fi wí fún mi pé, Máa gbé wọn lọ lí oókan àyà rẹ, bí baba ti í gbé ọmọ ọmú, sí ilẹ̀ tí ìwọ ti búra fún àwọn baba wọn? Níbo ni èmi ó gbé ti mú ẹran wá fi fún gbogbo ènìyàn yìí? Nítorí tí wọ́n ń sọkún sí mi wí pé, Fún wa lí ẹran kí àwa kí ó jẹ. Èmi nìkan kò lè ru gbogbo àwọn ènìyàn yìí, nítorí tí wọ́n wúwo jù fún mi. Àti bí báyìí ni ìwọ ó ṣe sí mi, èmi bẹ̀ ọ́, pa mí kánkán, bí mo bá rí oore-ọ̀fẹ́ lí ojú rẹ, má sì ṣe jẹ́ kí èmi rí òṣì mi. Olúwa sì sọ fún Mósè pé, Pe 70 ọkùnrin nínú àwọn àgbà Israẹli jọ sọ́dọ̀ mi, ẹni tí ìwọ mọ̀ pé wọ́n ṣe àgbà àwọn ènìyàn, àti olórí wọn, kí o sì mú wọn wá sí àgọ́ àjọ, kí wọn kí ó sì dúró níbẹ̀ pẹ̀lú rẹ. Èmi ó sì sọ̀kalẹ̀ wá, èmi ó sì bá ọ sọ̀rọ̀ níbẹ̀, èmi ó sì mú nínú ẹ̀mí tí ń bẹ lára rẹ, èmi ó sì fi í sára wọn, wọn ó sì máa bá ọ ru ẹrù àwọn ènìyàn náà, kí ìwọ kí ó má ṣe nìkan rù ú. Kí ìwọ kí ó sì wí fún àwọn ènìyàn náà pé, Ẹ ya ara yín sí mímọ́ de ọ̀la, ẹ̀yin ó sì jẹ ẹran, nítorí tí ẹ̀yin sọkún lí etí Olúwa wí pé, Ta ni yóò fún wa lí ẹran jẹ? Ó sá dára fún wa ní Ejibiti. Nítorí náà ni Olúwa yóò ṣe fún yín lí ẹran, ẹ̀yin ó sì jẹ ẹ́. Ẹ kì yóò jẹ ẹ́ ní ijọ́ kan, tàbí ní ijọ́ méjì, tàbí ní ijọ́ márùn-ún, bẹ́ẹ̀ ni kì í ṣe ijọ́ 10 tàbí 20 ọjọ́, ṣùgbọ́n lí oṣù kan tọ̀tọ̀, títí yóò fi yọ jáde ní ihò imú yín, Tí yóò sì fi sú yín, nítorí tí ẹ̀yin gan Olúwa tí ń bẹ láàárín yín, ẹ̀yin sì sọkún níwájú rẹ̀ wí pé, Èéṣe tí àwa fi jáde láti Íjíbítì wá? Mósè sì wí pé, Àwọn ènìyàn náà láàárín àwọn ẹni tí èmi wà jẹ́ 30,000 ẹlẹ́ṣẹ̀, ìwọ sì wí pé, Èmi ó fún wọn lé ẹran, kí wọn kí ó lè máa jẹ lí oṣù kan tọ̀tọ̀. Agbo ẹran tàbí ọ̀wọ́ ẹran ni kí a pa fún wọn láti tó fún wọn ni, tàbí gbogbo ẹja òkun li a ó kójọ fún wọn láti tó fún wọn? Olúwa sì sọ fún Mósè pé, Ọwọ́ Olúwa ha kúrú bí? Ìwọ ó rí i nísinsinyìí bí ọ̀rọ̀ mi yóò ṣẹ sí ọ tàbí kì yóò ṣẹ. Mósè sì jáde lọ, ó sì sọ ọ̀rọ̀ Olúwa fún àwọn ènìyàn. Ó sì pe 70 ọkùnrin nínú àwọn àgbà ènìyàn jọ, ó sì mú wọn dúró yí àgọ́ ká. Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọsánmọ̀, ó sì bá a sọ̀rọ̀, ó sì mú nínú ẹ̀mí tí ó wà lára rẹ̀, ó sì fi í sára àwọn 70 àgbà náà. Ó sì ṣe, nígbà tí ẹ̀mí náà bà lé wọn, wọ́n sì sọtẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kò ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ó kù méjì nínú àwọn ọkùnrin náà ní ibùdó, orúkọ èkínní a máa jẹ́ Eldadi, orúkọ èkejì Medadi. Ẹ̀mí náà sì bà lé wọn, wọ́n sì ń bẹ nínú àwọn tí a kà, ṣùgbọ́n wọn kò jáde lọ sí àgọ́, wọ́n sì ń sọtẹ́lẹ̀ ní ibùdó. Ọmọkùnrin kan sì súré, ó sì sọ fún Mósè, ó sì wí pé, Eldadi àti Medadi ń sọtẹ́lẹ̀ ní ibùdó. Joṣua ọmọ Nuni, ìránṣẹ́ Mósè, ọ̀kan nínú àwọn ọmọkùnrin rẹ̀, dáhùn ó sì wí pé, Mósè olúwa mi, dá wọn lẹ́kun. Mósè sì wí fún un pé, Ìwọ ń jowú nítorí mi? Gbogbo ènìyàn Olúwa ìbá lè jẹ́ wòlíì, kí Olúwa kí ó fi ẹ̀mí rẹ̀ sí wọn lára. Mósè sì lọ sí ibùdó, òun àti àwọn àgbà Israẹli. Olúwa darí àwọn àparò sọ́dọ̀ wọn. Afẹ́fẹ́ kan sì ti ọ̀dọ̀ Olúwa jáde lọ, ó sì mú àparò láti òkun wá, ó sì dà wọ́n sí ibùdó bí ìwọ̀n ìrìn ijọ́ kan ní ìhà ìhín, àti bí ìwọ̀n ìrìn ijọ́ kan ní ìhà ọ̀hún, yí ibùdó ká, ní ìwọ̀n ìgbọ̀nwọ́ 2 lórí ilẹ̀. Àwọn ènìyàn sì dúró ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà àti ní gbogbo ọjọ́ kejì, wọ́n sì ń kó àparò, ẹni tí ó kó kéré kó òsùwọ̀n hómérì 10, wọ́n sì sá wọ́n sílẹ̀ fún ara wọn yí ibùdó ká. Nígbà tí ẹran náà sì ń bẹ láàárín eyín wọn, kí wọn kí ó tó jẹ ẹ́, ìbínú Olúwa sì ru sí àwọn ènìyàn náà, Olúwa sì fi ààrùn ńlá gidigidi kọlu àwọn ènìyàn náà. A sì pe orúkọ ibẹ̀ náà ní Kibrotu Hattaafa, nítorí pé níbẹ̀ ni wọ́n gbé sìnkú àwọn ènìyàn tí ó ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Àwọn ènìyàn náà sì dìde ìrìn wọn láti Kibrotu Hattaafa lọ sí Haṣerotu, wọ́n sì dó sí Haṣerotu. Ìhìnrere ti Lúùkù orí kẹjọ.
Àwọn obìnrin tí wọ́n ń ran Jésù lọ́wọ́. Ó sì ṣe lẹ́yìn náà, tí ó ń la gbogbo ìlú àti ìletò lọ, ó ń wàásù, ó ń ro ìhìn ayọ̀ ìjọba Ọlọ́run. Àwọn 12 sì ń bẹ lọ́dọ̀ rẹ̀, àti àwọn obìnrin kan tí a ti mú láradá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí búburú àti nínú àìlera wọn, Màríà tí à ń pè ní Magdalene, lára ẹni tí ẹ̀mí èṣù méje ti jáde kúrò. Àti Jòhánà aya Kúsà, tí í ṣe ìríjú Héródù, àti Sùsánà, àti àwọn pípọ̀ mìíràn tí wọ́n ń ṣe ìránṣẹ́ fún un nínú ohun ìní wọn. Òwe afúnrúgbìn. Nígbà tí ọ̀pọ̀ ìjọ ènìyàn péjọpọ̀ láti ìlú gbogbo sì tọ̀ ọ́ wá, ó fi òwe bá wọn sọ̀rọ̀ pé, Afúnrúgbìn kan jáde lọ láti fún irúgbìn rẹ̀. Bí ó sì ti ń fúnrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, a sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀, àwọn ẹyẹ ojú ọ̀run sì ṣá á jẹ. Òmíràn sì bọ́ sórí àpáta, bí ó sì ti hù jáde, ó gbẹ, nítorí tí kò ní ìrinlẹ̀ omi. Òmíràn sì bọ́ sínú ẹ̀gún, ẹ̀gún sì bá a rú sókè, ó sì fún un pa. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì rú sókè, ó sì so èso ọ̀rọ̀ọ̀rún. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí tán, ó nahùn wí pé, Ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Ìdí tí Jésù fi ń lo òwe. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wí pé, Kí li a lè mọ òwe yìí sí? Ó sì wí fún wọn pé, Ẹ̀yin li a fi fún láti mọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run, ṣùgbọ́n fún àwọn mìíràn li òwe, pé ní rírí kí wọn kí ó má lè rí, àti ní gbígbọ́ kí ó má lè yé wọn. Jésù ṣe àlàyé òwe nípa afúnrúgbìn. Ǹjẹ́ òwe náà li èyí, irúgbìn li ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ti ẹ̀bá ọ̀nà li àwọn tí ó gbọ́, nígbà náà li èṣù wá, ó sì mú ọ̀rọ̀ náà kúrò lí ọkàn wọn, kí wọn kí ó má ba gbàgbọ́, kí a má ṣe gbà wọ́n là. Àwọn ti orí àpáta li àwọn nígbà tí wọ́n gbọ́, wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà. Àwọn wọ̀nyí kò sì ní gbòǹgbò, wọ́n ha gbàgbọ́ fún sáà díẹ̀, nígbà ìdánwò, wọ́n ha padà sẹ́yìn. Àwọn tí ó bọ́ sínú ẹ̀gún li àwọn nígbà tí wọ́n gbọ́ tán, wọ́n lọ, wọ́n sì fi ìtọ́jú àti ọrọ̀ àti ìrora ayé fún un pa, wọn kò sì lè so èso àsogbó. Ṣùgbọ́n ti ilẹ̀ rere li àwọn tí wọ́n fi ọkàn òtítọ́ àti rere gbọ́ ọ̀rọ̀ náà, wọ́n dì í mú ṣinṣin, wọ́n sì ń fi sùúrù so èso. Fìtílà tí a bò mọ́lẹ̀. Kò sí ẹnikẹ́ni nígbà tí ó bá tan fìtílà tán, tí yóò fi ohun èlò bò ó mọ́lẹ̀ tàbí tí yóò gbé e ka abẹ́ àkẹ́tẹ̀, bí kò ṣe kí ó gbé e ka orí ọ̀pá fìtílà, kí àwọn tí ń wọ ilé kí ó lè rí ìmọ́lẹ̀. Nítorí kò sí ohun tí ó lùmọ̀ tí a kì yóò fihàn, bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó pamọ́ tí a kì yóò mọ̀.
Tí kì yóò sì yọ sí gbangba. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó máa kíyèsára bí ẹ̀yin ti ń gbọ́, nítorí ẹnikẹ́ni tí ó bá ní, òun li a ó fi fún, àti ẹnikẹ́ni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ li a ó sì gba èyí tí ó ṣe bí òun ní. Ìyá àti àwọn arákùnrin Jésù. Nígbà náà ni ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ tọ̀ ọ́ wá, wọn kò sì lè súnmọ́ ọn nítorí ọ̀pọ̀ ènìyàn. Wọ́n sì wí fún un pé, Ìyá rẹ àti àwọn arákùnrin rẹ dúró lóde, wọ́n ń fẹ́ rí ọ. Ó sì dáhùn, ó sì wí fún wọn pé, Ìyá mi àti àwọn arákùnrin mi li àwọn wọ̀nyí tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì ń ṣe é. Jésù mú kí ìgbì dákẹ́ rọ́rọ́. Ó sì ṣe ní ijọ́ kan, ó sì wọ ọkọ̀ kan lọ, tí òun ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, Ẹ jẹ́ kí àwa kí ó rékọjá lọ sí ìhà kejì adágún. Wọ́n sì ṣíkọ̀ lọ. Bí wọ́n sì ti ń lọ, ó sùn, ìjì ńlá sì dé, ó ń fẹ́ lu ojú adágún, wọ́n sì kún fún omi, wọ́n sì wà nínú ewu. Wọ́n sì tọ̀ ọ́ wá, wọ́n sì jí i wí pé, Olùkọ́ni, Olùkọ́ni, àwa gbé. Nígbà náà li ó dìde, ó sì bá ẹ̀fúùfù òun rírú omi wí, wọ́n sì dá, ìdákẹ́rọ́rọ́ sì dé. Ó sì wí fún wọn pé, Ìgbàgbọ́ yín dà? Bí ẹ̀rù ti ń ba gbogbo wọn, tí háà sì ń ṣe wọ́n, wọ́n ń bi ara wọn pé, Irú ọkùnrin kí li èyí? Nítorí ó bá ẹ̀fúùfù òun rírú omi wí, wọ́n sì gbọ́ tirẹ̀. Jésù wo wèrè ará Geraseni sàn. Wọ́n sì gúnlẹ̀ ní ilẹ̀ àwọn ará Gàdárà tí ó kọjú sí Gálílì. Nígbà tí ó sì sọ̀kalẹ̀, ọkùnrin kan pàdé rẹ̀ lí ẹ̀yìn ìlú náà, tí ó ti ní àwọn ẹ̀mí èṣù fún ìgbà pípẹ́, tí kì í wọ aṣọ, bẹ́ẹ̀ ni kì í jókòó ní ilé kan bí kò ṣe ní ibojì. Nígbà tí ó rí Jésù, ó ké, ó wólẹ̀ níwájú rẹ̀. Ó wí ní ohùn rara pé, Kí ní ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ Ọmọ Ọlọ́run Ọ̀gá-ògo? Èmi bẹ̀ ọ́, má ṣe dá mi lóró. Nítorí tí ó ti wí fún ẹ̀mí àìmọ́ náà pé kí ó jáde kúrò lára ọkùnrin náà. Nígbàkúgbà ní í sá máa mú un, a sì fi ẹ̀wọ̀n àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè é. Ó sì dá gbogbo ìdè náà, ẹ̀mí èṣù náà sì darí rẹ̀ sí ijù. Jésù sì bi í pé, Orúkọ rẹ? Ó sì dáhùn pé, Líjíọ́nì, nítorí tí ẹ̀mí èṣù púpọ̀ wọ̀ ọ́ lára lọ. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó má ṣe rán wọn lọ sínú ibú. Agbo ẹlẹ́dẹ̀ púpọ̀ sì ń bẹ níbẹ̀ tí ń jẹ lí orí òkè. Wọ́n sì bẹ̀ ẹ́ kí ó jẹ́ kí àwọn wọ inú wọn lọ. Ó sì jọ̀wọ́ wọn. Nígbà tí àwọn ẹ̀mí èṣù sì jáde kúrò lára ọkùnrin náà, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ, agbo ẹlẹ́dẹ̀ sì tú kú. Wọ́n sì súré lọ sí ibi bèbè sínú adágún, wọ́n sì rì sínú omi. Nígbà tí àwọn tí ń bọ́ wọn rí ohun tí ó ṣe, wọ́n sá, wọ́n sì lọ, wọ́n sì ròyìn ní ìlú àti ní ilẹ̀ náà.
Nígbà náà ni wọ́n jáde lọ í wo ohun náà tí ó ṣe. Wọ́n sì tọ̀ Jésù wá, wọ́n sì rí ọkùnrin náà lára ẹni tí àwọn ẹ̀mí èṣù ti jáde lọ. Ó jókòó lẹ́bàá ẹsẹ̀ Jésù, ó wọṣọ, iyè rẹ̀ sì bọ̀ sípò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó rí i sì ròyìn fún wọn bí ó ti ṣe tí a fi mú ẹni tí ó lé ẹ̀mí èṣù láradá. Nígbà náà ni gbogbo ènìyàn láti ilẹ̀ Gàdárà yíká bẹ̀ ẹ́ pé kí ó lọ kúrò lọ́dọ̀ wọn. Ẹ̀rù sá bà wọ́n gidigidi. Ó sì bọ́ sínú ọkọ̀, ó padà sẹ́yìn. Ǹjẹ́ ọkùnrin náà tí ẹ̀mí èṣù jáde kúrò lára rẹ̀, ó bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá a gbé. Ṣùgbọ́n Jésù rán an lọ wí pé, "Padà lọ ilé rẹ, kí o sì sọ ohun tí Ọlọ́run ṣe fún ọ bí ó ti pọ̀ tó." Ó sì lọ, ó sì ń ròyìn já gbogbo ìlú náà bí Jésù ti ṣe ohun ńlá fún òun tó. Ìtàn ọmọbìnrin Jáírù àti ti obìnrin tí ó fọwọ́ kan aṣọ Jésù. Ó sì ṣe, nígbà tí Jésù padà lọ, àwọn ènìyàn tẹ́wọ́ gbà á, nítorí tí gbogbo wọn ti ń retí rẹ̀. Sì kíyèsi, ọkùnrin kan tí à ń pè ní Jáírù, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù, ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ Jésù, ó bẹ̀ ẹ́ pé kí ó má ṣàì wá sí ilé òun. Nítorí ó ní ọmọbìnrin kan ṣoṣo, ọmọ ìwọ̀n ọdún 12, ó ń kú lọ. Bí ó sì ti ń lọ, àwọn ènìyàn ń há a lé ààyè. Obìnrin kan tí ó sì ní ìsun ẹ̀jẹ̀ láti ìgbà ọdún 12, tí ó ná ohun gbogbo tí ó ní fún àwọn oníṣègùn, bẹ́ẹ̀ ni a kò lè mú un láradá láti ọwọ́ ẹnìkan wá. Ó wá lẹ́yìn rẹ̀, ó fi ọwọ́ tọ́ ìṣẹ́tí aṣọ rẹ̀, lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ. Jésù sì wí pé, "Ta li ó fi ọwọ́ tọ́ mi?" Nígbà tí gbogbo wọn sẹ́, Pétérù àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wí pé, "Olùkọ́ni, àwọn ènìyàn ń há ọ lé ààyè, wọ́n sì ń bì lù ọ́, ìwọ sì wí pé, 'Ta li ó fi ọwọ́ kàn mí?' Jésù sì wí pé, "Ẹnìkan fi ọwọ́ kàn mí, nítorí tí èmi mọ̀ pé àṣẹ jáde lára mi." Nígbà tí obìnrin náà sì mọ̀ pé òun kò farasin, ó wárìrì, ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ fún un lí ojú àwọn ènìyàn gbogbo nítorí ohun tí ó ṣe, tí òun fi fi ọwọ́ tọ́ ọ, àti bí a ti mú òun láradá lójúkan náà. Ó sì wí fún un pé, "Ọmọbìnrin, tújú ká, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà." Bí ó sì ti ń sọ̀rọ̀ lé ẹnu, ẹnìkan ti ilé olórí sínágọ́gù wá, ó wí fún un pé, "Ọmọbìnrin rẹ kú, má yọ Olùkọ́ni lẹ́nu mọ́." Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó dá a lóhùn wí pé, "Má bẹ̀rù, gbàgbọ́ nìkan sá, a ó sì mú un láradá." Nígbà tí Jésù sì wọ ilé, kò jẹ́ kí ẹnikẹ́ni wọlé bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti baba òun ìyá ọmọbìnrin náà. Gbogbo wọn sì sọkún, wọ́n pohùnréré ẹkún rẹ̀. Ó sì wí fún wọn pé, "Ẹ má sọkún mọ́, kò kú, sísùn li ó sùn." Wọ́n sì fi ṣẹ̀fẹ̀.
Wọ́n sá mọ̀ pé ó kú. Nígbà tí ó sì sé gbogbo wọn mọ́ òde, ó mú un lé ọwọ́, ó sì wí pé, "Ọmọbìnrin, dìde." Ẹ̀mí rẹ̀ sì padà bọ̀, ó sì dìde lọ́gán, ó ní kí wọn kí ó fún un ní oúnjẹ. Ẹnu sì ya àwọn òbí rẹ̀, ṣùgbọ́n ó kìlọ̀ fún wọn pé kí wọn kí ó má ṣe wí fún ẹnìkan lí ohun tí a ṣe. Orin Dáfídì orí 55. Àdúrà ẹni tí ọ̀rẹ́ dà. Fetí sí àdúrà mi, Ọlọ́run, má sì ṣe fi ara rẹ pamọ́ kúrò nínú ẹ̀bẹ̀ mi. Fiyèsí mi, kí o sì dá mi lí ohùn. Ara mi kò lélẹ̀ nínú àròyé mi, èmi sì ń pariwo. Nítorí ohùn ọ̀tá nì, nítorí ìnilára ènìyàn búburú, nítorí wọ́n mú ibi bá mi, àti ní ìbínú wọ́n dẹkùn fún mi. Àyà dùn mí gidigidi nínú mi, ìpayà ikú sì ṣubú lù mí. Ìbẹ̀rù àti ìwárìrì wá sí ara mi, àti ìbẹ̀rù ikú bò mí mọ́lẹ̀. Èmi sì wí pé, "Háà! Ìbá ṣe pé èmi ní ìyẹ́ apá bí àdàbà! Èmi ìbá fò lọ, èmi ha sì sinmi. Kíyèsi i, èmi ìbá rìn lọ sí ọ̀nà jíjìn réré, èmi ha sì máa gbé lí aginjù. Èmi ìbá yára sá àsálà mi kúrò nínú ẹ̀fúùfù líle àti ìjì náà. Olúwa, ṣe ìparun, kí o sì yà wọ́n lí ahọ́n, nítorí tí mo rí ìwà agbára àti ìjà ní ìlú náà. Ọ̀sán àti òru ni wọ́n fi ń rin odi rẹ̀ kiri, ìwà ìkà pẹ̀lú àti ìkáàánú ń bẹ lí àárín rẹ̀. Ìwà búburú ń bẹ lí àárín rẹ̀, ẹ̀tàn àti èké kò kúrò ní ìgboro rẹ̀. Nítorí tí kì í ṣe ọ̀tá li ó gàn mí, ǹjẹ́ èmi ìbá pa á mọ́ra? Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó kórìíra mi li ó gbé ara rẹ̀ ga sí mi, ǹjẹ́ èmi ìbá fi ara mi pamọ́ kúrò lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìwọ ni ọkùnrin ọgbà mi, amọ̀nà mi àti ojúlùmọ̀ mi. Àwa jùmọ̀ gbìmọ̀ dídùn, àwa sì kẹ́gbẹ́ rìn wọ ilé Ọlọ́run lọ. Kí ikú kí ó dì wọ́n mú, kí wọn kí ó sì lọ láàyè sí isà òkú, nítorí tí ìwà búburú ń bẹ ní ibùjókòó wọn àti nínú wọn. Bí ó ṣe ti èmi ni, èmi ó ké pe Ọlọ́run, Olúwa yóò sì gbà mí. Lí alẹ́, lí òwúrọ̀ àti lí ọ̀sán li èmi ó máa gbàdúrà tí èmi ó sì máa kígbe kíkan, òun ó sì gbóhùn mi. Ó ti gba ọkàn mi sílẹ̀ lí àlàáfíà lọ́wọ́ ogun tí ó dó tì mí, nítorí pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n dìde sí mi. Ọlọ́run yóò gbọ́, yóò sì pọ́n wọn lójú, àní ẹni tí ó ti jókòó láti ìgbàanì, nítorí tí wọn kò ní àyípadà, wọn kò sì bẹ̀rù Ọlọ́run. Ó ti na ọwọ́ rẹ̀ sí irú àwọn tí ó wà lí àlàáfíà pẹ̀lú rẹ̀, ó ti da májẹ̀mú rẹ̀. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ kúnná ju òrí àmọ́ lọ, ṣùgbọ́n ogun jíjà li ó wà lí àyà rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ kúnná ju òróró lọ, ṣùgbọ́n idà fífàyọ ni wọ́n. Kó Ẹ̀rù rẹ lọ sí ara Olúwa, òun ni yóò sì mú ọ dúró. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ olódodo kí ó yẹ̀ láé. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ni yóò mú wọn sọ̀kalẹ̀ lọ sí ihò ìparun. Àwọn ènìyàn ẹ̀jẹ̀ àti ènìyàn ẹ̀tàn kì yóò pé ààbọ̀ ọjọ́ wọn, ṣùgbọ́n èmi ó gbẹ́kẹ̀lé ọ. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín.